Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
وعلى آل محمد وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وسلم.
رسول المختار، اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وسلم.
شفيع المشافع، اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وسلم.
صلى الله عليه وسلم
Sọtidẹ́lẹ̀.
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وسلم.
Tó bá ti délẹ̀, wọ́n ní ká panupọ̀ sí àmín lẹ́ẹ̀mẹ́ta.
آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين يا الله.
Láṣẹ àti ọ̀dà bàbá wa ìmáàmù àgbà Fún gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní útúbà ẹlẹ́kejì tí ń ṣe útúbà ìgbẹ̀yìn Dalail al-Khairat ìní ó kù báyìí.
أدام الله حياته.
Wọ́n ní bàbá wa Al-Mufti al-Am, bàbá wa àfàgbà, wọ́n làwọn ni wọ́n ké útúbà náà. Àmín.
آمين. فاتحة صلاة الفاتحة. بسم الله الرحمن
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Wọ́n ní ká ṣe àmín.
آمين.
Ká ṣe àmín.
آمين.
Ká ṣe àmín. Bàbá ní tó kàn nísìn wáàsí ni. Wọ́n ní bàbá wa tí ò sí yìí, àwọn gan fúnra wọn, bàbá wa ọba yìí, wọ́n ti di wáàsí. Ìwọ tó o bá ń bẹ láyé, tó o bá jẹ́jọba, tó o bá nígbà tí wọ́n jọba, nígbà tí wọ́n jọba, òun bẹ láyé ńgbà náà, wọ́n kú ò láyé sójú rẹ̀ yìí náà ni. Ìwọ náà fúnra rẹ̀ ó sojú èèyàn wáyé ni.
Ààfin Olúbàdàn tilẹ̀
Ó tún sojú èèyàn nígbà tó o bá tún kó mbẹ, yóò sojú àwọn kan.
Ajé Ògúnnísọ̀ láwa báyìí níbi tí wọ́n ti ń ṣe ètò àdúrà fún fún wọn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí.
Tó bá yẹ pé kò jẹ́ nǹkan kan. Tó yẹ pé kò ní sẹ́ni kankan, A jẹ́ pé wọn náà ò ní sínú.
Báyìí láwọn àwọn
Anábìwá Muhammad
صلى الله عليه وسلم.
Tàbí àwọn olù
Nínú àdúrà tádéwálà ní Muhammad máa ṣe.
ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti wà láàfin báyìí.
Sallallahu alayhi wa sallam.
Yóò máa ní Allahumma ayyina ma kanat al-hayatu khayra lana wa tawwafana ma kanat al-wafatu khayra lana.
صلى الله عليه وسلم.
Wọ́n lọ́wọ́ jẹ́ àmọ́ ẹ̀bẹ̀ láyé nígbà tí bíbẹ̀ wa tí ó máa dá, tí ó wúlò, sì mú akó láyé táwọn èèyàn máa ní ọlọmọsà kẹlágbájá, wọ́n dára rẹ̀ sí ti dáadáa. Bàbá wọn Olúbàdàn, wọ́n ti ń bímọ nínú ilé yìí ṣáájú, wọ́n wá bí àwọn náà.
Tí wọn ò mọ̀ ń jẹ́ náà lọ́hùn pé a ọmọ táwọn bí ọba làwọn bí.
Allah.
Wọ́n wá bá wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n bá débi ọba, wọ́n débi ọba náà, ìyẹn lè kó láyé kójọba. Wọ́n ní ẹ má jẹ́ èèyàn gbọ́ o, ẹrí tí ń ṣẹlẹ̀ ń lù, ẹ jẹ́ lọ lẹ̀ náà o, kẹ́ ẹ tó wá wí tiẹ̀ náà. Ajẹ́pọ̀ kò kó láyé ń jẹ́ tó dànù.
Allahu akbar.
Ṣùgbọ́n lónìí, aráyé rojú, wọ́n ráàyè, àwọn àṣàdúrà fún wọn. Báyìí ti dá yìí, Ọlọ́run jọ̀run náà ó dáa fún wọn.
Amina.
Jọ̀run náà ó dáa fún wọn jù bẹ́ẹ̀ lọ.
Amina.
Jọ̀run náà ó dáa fún wọn jù bẹ́ẹ̀ lọ.
Amin.
Gbogbo tí wọ́n fi lẹ̀ pátá, Ọlọ́run mọ̀ sí ní tẹ̀lé-tẹ̀lé.
Amina.
Bàbá wa mọ́gàjí nínú ilé wa nílé mọ́tẹ́jì ní àyín.
Ọ̀dáǹdè.
Ọ̀dáǹdè. Ẹ kú gbogbo gbà. Wọ́n lè àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Tọ́lá kòkòrò rẹ̀. Ó sì kẹ́lìmà méjì mẹ́ta. A gbọ́dọ̀ mọ́ gbọ́ wá sí mẹ́. Torí náà, wọ́n ní bàbá wa tí wọ́n fún wa ní wàásù. Alhaji wa Professor Kami Kóyèdọ́ Ọlọ́sọ̀ọ́, wọ́n lẹ́yìn tẹ̀ fún wa ní wàásù. Ẹ pariwo bọ́lá tó bí aláwọ̀
Bákan náà àwọn ọmọ bàbá wa Ọba Saliu Adétúnjì Ajé Ògúnnísọ̀.
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.